Mo jáde sí gbangba lénìí láti kéde pé lọ́dún 2027, mi ò kéde fún yàn kankan o, mi ò kó yàn jọ fún yàn kankan o. Oríyọmí Hamzat gangan òun ló ń díje fúnpò gómìnà lábẹ́ Accord. I am declaring my intention to join Accord political party publicly today and to declare that Oriyomi Hamzat will be on the ballot paper in the year 2027.
Tó bá di gómìnà lọ́la, ẹ má bá wí. Iṣẹ́ Olúwa wa máa rí. Tó bá di gómìnà lọ́la o, ẹ má bá wí. Iṣẹ́ Olúwa wa máa rí. Gómìnà ń bọ̀ o, gómìnà ń bọ̀ o, gómìnà ń bọ̀ o, gómìnà ń bọ̀ o. Tó bá di gómìnà lọ́la, ẹ má bá wí.
Thank you, thank you, thank you, thank you. To be on the ballot paper as candidate for what? Calm down, I'm coming. I'm a master of suspense. Let me tell you, I don't have money or any political connections. Neither do I have any government of the day backing me. I am coming with God, and that's all I need. That is all I have. And with God, there is absolutely nothing impossible. This rung of possibilities ladder I am on today is because of you, the common people, the voiceless people, the oppressed. And God Almighty, I am humbled and grateful, and I'm ready to serve the good people of Oyo State.
Gbègede àwòyálé ilé Oríyọmí láyà o. Yẹ́gẹ̀dẹ̀ àwòyálé ilé Oríyọmí láyà o. Gbègede àwòyálé ilé Oríyọmí láyà. Gbègede àwòyálé ilé Oríyọmí láyà o.
Thank you. I've always used my platform to speak truth to the power and amplify the voice of the people. Now I am taking a step further. I am joining the Accord as a political party to serve you, to fight for the people, and to bring developmental projects to the good people of Oyo State. Let's do this. Oyo State, let's make history together. The journey starts now, and I'm honored to have you with me and by me, always rooting for the people of Oyo State. God bless you. Before I go, mo ń tẹ̀síwájú lọ́nà náà, mo gòkè sí i lójoojúmọ́.
Mo gbàdúrà bí mo ṣe lọ.
Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Gbé mi lọ sí ibi gíga. Agbára tó ga jù yìí lọ. Olúwa jọ̀ọ́ gbé mi sókè.
Oríyọmí, orí bírí oyin kan ẹ o. Oyin bírí oyin kan ẹ o. Oyin bírí oyin kan ẹ o. Gómìnà yọ oyin kan ẹ o. Oyin bírí oyin kan ẹ o. Oríyọmí, oyin bírí oyin kan ẹ o. Oyin bírí oyin kan ẹ o. Gómìnà yọ oyin kan ẹ o.
Thank you, thank you, thank you. Ẹ jẹ́ kí n wá sọ Yorùbá. Ẹ̀yin èèyàn mi nípínlẹ̀ Ọ̀yọ́, Campaign ò tí bẹ̀rẹ̀ o. Mo wá darapọ̀ mọ́ ẹgbẹ́ Accord publicly ni o. Mo ti ní káàdì Accord tẹ́lẹ̀ nù lẹ́nu ẹgbẹ́. Ṣé mo wá fi hàn gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ pé Accord ni mò ń ṣe, torí pé Accord ni ó ṣe, Accord ni ó ṣe, ẹni tí ó soríire tí ó jèrè ọmọ.
Accord ni ó ṣe. Accord ni ó ṣe. Accord ni ó ṣe. Ẹni tí ó ṣoríire tí ó jèrè ọmọ. Accord ni ó ṣe. Accord ni ó ṣe. Accord ni ó ṣe. Ẹni tí ó ṣoríire tí ó jèrè ọmọ. Accord ni ó ṣe.
Thank you. Ṣé Oríyọmí ń kérò jọ fún yàn ni? Àbó fẹ́ ṣe fúnra rẹ̀? Ọ̀lẹ lóríyọmí. Èmi ò kì í ṣe alágbára. Eléyìí tá à ń ṣe yìí kì í ṣe ẹgbẹ́ òṣèlú ló bẹ̀rẹ̀. Movement ni. Gbogbo àwọn Ọ̀yọ́ ń gbé ọ pátápátá. Lónìí, a gbé Ọ̀yọ́ ń gbé ọ wọnú ẹgbẹ́ Accord.
Oríyọmí, àwa ò léèyàn ṣùgbọ́n lọ́lọ́run, Ọlọ́run ta nílò kì lójú ti ní. Ṣùgbọ́n lọ́lọ́run, Ọlọ́run ta níyẹn. Àtẹ̀lé ní máyà lọ́lọ́run wa, Ọlọ́run ta nílò kì má lójú ti ní. Àtẹ̀lé ní máyà lọ́lọ́run wa, Ọlọ́run ta nílò kì lójú ti ní.
Ẹ̀yin èèyàn mi nípínlẹ̀ Ọ̀yọ́, mo kéde lónìí nígbà tí mò ń bẹ̀ yín pé wọ́n ń gbéjà bọ̀, ẹ má bá wọn jà. Tí wọ́n bá bu yín, ẹ má dá wọn lóhùn. Ẹni tí ò níbi tó ń lọ ló máa ń fàyàn sílẹ̀. Ẹni tó níbi tó ń lọ, ibi tó ń lọ ni ó máa wò. Mo jáde sí gbangba lénìí láti kéde pé lọ́dún 2027, mi ò kéde fún yàn kankan o. Mi ò kó yàn jọ fún yàn kankan o. Oríyọmí Hamzat gangan òun ló díje fúnpò gómìnà lábẹ́ Accord.
Tó bá di 2027, tó dọjọ́ kò, ẹ jọ̀ọ́, ẹ má ṣe bá wọn jà o, ìbò ní ẹni o. Ẹ má ṣe bá wọn jà o. Káwọn tún ti wọ́n sì bàjẹ́. Ẹni tún tiẹ̀ ti bàjẹ́ o, kò ní bá ti wá jẹ́. Ẹ má ṣe bá wọn jà. Ẹ má má ṣe bá wọn jà o. Ìbò! Ìbò! Oríyọmí lọ lókèrè, ẹ pariwo ìbò. Ó bá yọ lókèrè, ẹ pariwo ìbò. Ìbò rẹ̀ o, ẹ pariwo ìbò.
Wọ́n ní àní káàdì ìdìbò, wọ́n ní ariwo lásán là ń pa, wọ́n ní àní káàdì ìdìbò. Ẹ má dá wọn àní ẹ̀yin mú káàdì ìdìbò lọ́wọ́ mẹ́rin ni.
Amúdání.
Ok, ẹ tún ti yọ, ẹ má yọ síta, ẹ má jẹ́ ó sọnù, ẹ tọ́jú ẹ̀. Àní káàdì ìdìbò, àní káàdì ìdìbò, báwọn náà jù wá lọ, báwa la jù wọ́n lọ.
Ìpàdé dọjọ́ òkò.
Thank you, thank you.
Àǹfààní kúrọ́.
Ọ̀yọ́ pè é. Accord! Accord! Ní báyìí a ti gbọ́rọ̀ láti ẹnu Alhaji Oríyọmí Hamzat. Ó yẹ pa àtẹ́wọ́, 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 àtẹ́wọ́. Thank you, thank you, thank you. Ní báyìí, ẹ jẹ́ ká pe ọmọ ìyá Ọ̀yọ́ gẹ́gẹ́ bí aṣojú Women Broadcasters Forum. A ní ewì pàtàkì tí a fẹ́ fi kí Alhaji Oríyọmí Hamzat, ọkọ̀ opó, bàbá ọmọ òrukàn, aláàánú mẹ̀kúnnù, ẹni tí aráàlú ń fẹ́. Ọmọ ìyá Ọ̀yọ́, ìṣẹ́jú 5 péré.
Ọmọ ìyá Ọ̀yọ́ ṣe ń bọ̀. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń bẹ́ ń bàdàn tẹ́ sóríire, ọwọ́ yín dà lókè.
Alájọ ní ẹ̀sùn máa wájú gbogbo pèdèpèdè, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo rédíò station adúró ti bàbá yìí. Àwọn obìnrin sọ̀rọ̀sọ̀rọ̀ ó sọ̀rọ̀ yíyá ẹ̀ tí ì rí kankan. Ọ̀yá ọ̀yá ọ̀yá, ìṣẹ́jú kan.
Orí ẹbí ti dé o. Òkìkí ọmọ Musa ó ti ṣeé ṣe. Gbogbo ẹgbẹ́ àkàdùn wo ẹ màmá kó àlejò lóríire. Òkìkí ọmọ Musa yóò ṣe gómìnà onígbèjà yọ 2027. Ẹgbẹ́ kí lẹgbẹ́ wa? Àkọ́pàtì lẹgbẹ́ wa. Ẹ máa wá tàǹpàkò kẹ́ ẹ máa fi sọ̀rọ̀ wò fóríyàmí. Òkìkí ọmọ Musa o. Gbogbo pìrìsẹ́ńtà pátápátá o. Orí ẹ̀mí o. Ìwọ làwọn tẹ̀lé o ti wọ́n là ṣe. Ó ti ṣe é ṣe lọ́lọ́ Olódùmarè ọba. Gbogbo òkè òkun pátápátá o. Wọ́n ní ọba ní ìṣọ́gbẹ́ kò sí nǹkan kan tí ẹ làwọn ṣe. Gbogbo Ìbàdàn pátápátá. Wọ́n ní ọba ní ìṣọ́tì ẹ làwọn ṣe. Gbogbo ìtẹ̀síwájú ìwà ìjọba. Ìṣẹ́yìn pátá o. Wọ́n ní ọba ní ìṣọ́tì ẹ làwọn ṣe. Oríyọ̀mí ti dé. Òdòdó ti dé o. Oríyọ̀mí ti dé. Òdòdó ti dé o.
Ẹ jọ̀ọ́, torí ti Ọlọ́run, gómìnà wa láti ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n fẹ́ bá wọn ya fọ́tò. Ẹ bá ti ní kọmíṣánná tó ní í ṣe pẹ̀lú òṣèlú, ẹ̀yẹ wojú gómìnà láti ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ wo gómìnà wa nípínlẹ̀ Ọ̀ṣun, àwọn nìyẹn àti bàbá wa Oríyọmí Hamzat. Oh my God, Accord, oneness and ibi Oríyọmí bá kó wa lọ là ń lọ ibẹ̀ ní, àbí bẹ́ẹ̀ kọ́? Ibo la wà? Accord, ibo la wà? Ibo la wà?
Àṣọ ti di ẹgbẹ́ kan rèé ní tá à ń sọnù. Àtàpàkò ẹyọ kan ní ìyẹ̀kú mẹ́rẹ̀ẹ̀rin tí ọ̀bẹ sátàpàkò ń bẹ̀ ó useless. Tó gbogbo wa la Oríyọmí tẹ́lẹ̀, àníní láti máa ṣe àtúnwí asán, a lè máa pọ́n lápapọ̀. Ẹ ti ń sọ látàárọ̀, gómìnà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó kàn fẹ́ gba sàtífíkẹ́ẹ̀tì ni, torí pé a ti mọ̀ pé dáadáa ní í ṣe láti lẹ̀ wá láti gbọ́n ti bí. Tó bá rí bẹ́ẹ̀, Accord, Accord, gbogbo wa tá a dúró lóòrùn àti wọ́n tó wà ń bòjì lọ́jọ́ sùárìhìn, wọn ò ní dúró, wọn ò ní dúró ìṣẹ́jú kan fẹ́mi àti ẹ.
Àmì o, àmì o.
Ẹ ṣé o, Oríyọmí, adúpẹ́ pé a pè ọ́, ọjẹ́ wa, ojú òní tí ọ. Thank you.
Thank you very much. Thank you very much. Yes, that was Londona. It is such a befitting time to have the welcome address, and from no other but the state chairman of Accord in Oyo State. Please, it is my honor to welcome you to the microphone.
Àtẹ́wọ́ alága Accord dà? Àtẹ́wọ́ wọn dà? Àtẹ́wọ́ wọn dà?
Accord, Accord, oneness and progress. Kásá máa dúpẹ́ ló tọ́, kásá máa dúpẹ́ ló rọ́, ọ̀rọ̀ wa ò gbẹ́jọ́ wẹ́wẹ́. Kásá máa dúpẹ́ ló tọ́, ọ̀rọ̀ wa ò gbẹ́jọ́ wẹ́wẹ́. Accord, mo kí gbogbo wa, àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́. Mo kí àwọn ọ̀gá wa láti national level. Mo fi kíkí ìyá mi, Honourable Dr. Adébùkọ́lá Àjàjà, mo fi kí gbogbo àwọn ọ̀gá wa national level, látòrí Barrister Maxwell Imumule and other national exco. Mo kí àwọn alága wa ní South West. Mo kí gbogbo àwọn àgbààgbà ẹgbẹ́ Accord. Mo kí Ọ̀yọ́ ń pín. Gbogbo wa ti wà lójú kan náà báyìí. A dẹ̀ mọ̀ pé a dìbò, a wọlé. Mo wá kí gbogbo àwọn èèyàn wa ní Ọ̀yọ́ North Senatorial District, Ọ̀yọ́ Central àti Ọ̀yọ́ South. Mo kí wa o, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wa, torí pé Oríyọmí Hamzat, ọkùnrin tó jọmọlúàbí, tó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù, tó ń ṣe dáadáa ní. Àdègbà aládùn yìí pé èròǹgbà rẹ̀, kí Ọlọ́run jẹ́ kó ṣeé ṣe. Mo tún kí gbogbo àwọn aspirant pátápátá tí wọ́n nífẹ̀ẹ́ sí ẹgbẹ́ Accord. Mo gbàdúrà fún yín pé gbogbo yín lẹ́ wọlé.
Àní dààmú lágbára Ọlọ́run. Mo tún wá kí gbogbo àwọn state exco mi ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ kú àdúrótì, ẹ kú àtẹ̀lé, Ọlọ́run ò ní já yín lẹ́yìn mi. So mo kí ìyá mi, leader wa ní South West, Honourable Adébùkọ́lá Àjàjà lókè Ìbàdàn. Ẹ bá mi kọrin fún ìyá.
Mo ní màmá kan o, máa ra tó mọ. Adébùkọ́lá, a ní màmá kan o, wọn ò fi wá ṣeré. Màmá wa wà pẹ́, màmá wa wà pẹ́ o, wà pẹ́ fún wa, wà pẹ́ fún wa, wà pẹ́ fọ́mọ rẹ, màmá wa, màmá wa wà pẹ́.
Akọ akọ.
Kò ṣe dáadáa.
Honourable Dr. B. Ọdúnládé tí wọ́n jẹ́ commissioner fún ètò gbogbo tó ní ṣe pẹ̀lú òṣèlú, Commissioner for Political Affairs and Intergovernmental Relations, àwọn ni wọ́n mọ̀ ṣojú gómìnà wa Adémọ́lá Adélékè. Pẹ̀lú bí wọ́n ṣe ń bọ̀ tìlù tìfọ́n àti gbogbo ẹ̀yẹ òun láfi mọ́ kí aṣojú gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ti wà láàrin wa, commissioner fún tó ní ṣe pẹ̀lú gbogbo ètò ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú tòṣèlú, Commissioner for Political Affairs and Intergovernmental Relations, Honourable Dr. B. Ọdúnládé, àwọn ni wọ́n ń bọ̀ níwájú yìí láti wá fi ṣe gómìnà Adémọ́lá Adélékè láti wá fi ṣe wọn jẹ́.
Tiwa náà lóde ó fara mọ́. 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 Ìgbà tí tí dé ń sọ̀jìká. Ìgbà tí tí dé ń sọ̀jìká o. Tiwa náà lóde ó fara mọ́. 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 Ìgbà tí tí dé ń sọ̀jìká. Ìgbà tí tí dé ń sọ̀jìká o. Tiwa náà lóde ó fara mọ́.
Accord! Accord! Are you tired? Accord!
Oneness and progress.
Accord rèé, ẹgbẹ́ Amúsàtù, àtàǹpàkò kì í ṣìnà, ẹgbẹ́ tó lókè téńté. Accord rèé, ẹgbẹ́ Amúsàtù, àtàǹpàkò kì í ṣìnà, ó dúró lókè téńté.
Accord rèé, ẹgbẹ́ Amúsàtò, àtàpàkò kìí sí, ó dúró lókè téńté.
Àwọn ọmọ gbàlú lọ kẹ́rẹ́kẹ́rẹ́, àwọn ọmọ gbàlú lọ kẹ́rẹ́kẹ́rẹ́.
Àwọn ọmọ gbàlú lọ kẹ́rẹ́kẹ́rẹ́, àwọn ọmọ gbàlú lọ kẹ́rẹ́kẹ́rẹ́. Àwọn ọmọ gbàlú lọ kẹ́rẹ́kẹ́rẹ́, àwọn ọmọ gbàlú lọ kẹ́rẹ́kẹ́rẹ́. Àwọn ọmọ gbàlú lọ kẹ́rẹ́kẹ́rẹ́, àwọn ọmọ gbàlú lọ kẹ́rẹ́kẹ́rẹ́.
Accord! Mo dúró níwájú yín lénìí láti ṣojú gọ́vnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Ìmọ̀lẹ̀ Aṣíwájú Adémọ́lá Jackson Nurudeen Adeleke, àwo Oríyọmí Hamzat. Accord! Gọ́vnà Adeleke ní kí n kí gbogbo wa pátápátá pé a kú oríire ní o, torí pé ẹni tá a torí ẹ̀ wá sí báyìí, ìlú mọ̀ọ́ká káàkiri àgbáyé ni wọ́n. Wọ́n sì ní kí gbogbo wa fọkànbalẹ̀, àwọn yẹ kán wà ń bí ilé ni wọ́n ní iṣẹ́ mi ìtàn lọ ṣe ni, ṣùgbọ́n àwa dúró. Èmi ni kọmíṣánná àwọn fún ètò òṣèlú. Wọ́n ní ká wá síbi ká wá ṣojú àwọn. Inú mi dùn pé aṣíwájú ni Oríyọmí Hamzat, Dr. Oríyọmí Abdulrahman Hamzat.
Orí àwọn ni ẹnìkan bàbá. Òkìkí ẹgbẹ́ Musa ni ẹnìkan bàbá. Àdúrà mọ́nì ni o. Ó yọ lókèrè wọ́n sórí lòdì léèwé àbórí ìgbà wọn. Ó yọ lókèrè wọ́n sórí lòdì léèwé àbórí ìgbà wọn.
So àjíṣe gómìnà wa wípé èyí ti ṣe é ṣe, ọ̀la náà máa ṣe é ṣe.
Tí mo bá fẹ́ bẹ̀rẹ̀ láti sọ̀rọ̀, mo máa ń fi ọpẹ́ fún Ọlọ́run ni, nítorí pé kò sí ní tá a lè ṣe Láì jẹ́ pé Ọlọ́run fún wa láàyè. Torí náà tí mo fẹ́ kọ́ ni pé come and see the Lord is good.
Come and see the Lord is good. Come and see the Lord is good. Come and see the Lord is good. Come and see the Lord is good.
There is nothing he cannot do.
Come and see the Lord is good.
He gave us victory. Hallelujah. He gave us joy today. There is nothing he cannot do. Hallelujah. Come and see the Lord.
Ẹ wọlé wá.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run, ọba lánàá, ọba lónìí, ọba títí ayé, ọba tó ní ká máa bẹ, nítorí náà la ṣe ń bẹ. I want to thank the Lord for the miracle of waking up today. I want to thank the Lord for the beauty of this day. And I want to thank God for counting us worthy to witness Oriyomi Okikiola coming to Accord. May his name be praised. Ẹ àti mo ti gbà ládùúrà títí títí, mo ti bọ́lọ́run sọ̀rọ̀, àwọn ọmọ mi ti gbé sí mi létí títí tí pé àlóríyọmí yẹ́lò láṣọ rẹ̀, pé aṣọ Accord náà yẹ́lò ni, pé kí n jẹ́ ká sọ fọ́lọ́run pé Oríyọmí yìí Accord ni kó máa bọ̀. Mo dẹ̀ kúnlẹ̀, mo gbàdúrà sọ́lọ́run, Ọlọ́run dẹ̀ gbọ́ àdúrà mi. Olúwa, ẹ ṣé o, nítorí pé àánú yín dúró títí láéláé. Ẹni tí à ń fẹ́, tá a fẹ́ kó darapọ̀, tó fẹ́ wá darapọ̀ mẹ́gbẹ́ Accord lẹ́ni, ojú ni, kì í ṣàìmọ̀ fólóko, èèyàn takuntakun ni, ọmọlúàbí ni, ọ̀rẹ́ mẹ̀kúnnù ni, ògbémọ níjà ni. Torí náà, ẹ bá mi sọ pé lónìí o, lágbára Ọlọ́run, ìdáwọ́lé rẹ̀, decision rẹ̀ kó ń bọ̀ sẹ́gbẹ́ Accord kò ní bú nírú lágbára Ọlọ́run. Mo sì ń gbàdúrà yìí pé ní ìwòyí 2027, ní agbára Ọlọ́run, Oríyọmí Òkìkíọlá òun la máa swear gẹ́gẹ́ bí gómìnà Ọ̀yọ́ State.
Oríyọmí Òkìkí ọmọ Amusa, gómìnà ni yóò ṣe, gómìnà ni yóò ṣe, yóò dìbò, yóò dìbò, yóò wọlé, gómìnà ni yóò ṣe.
Òní kò ń sọjọ́ ọ̀rọ̀ nítorí pé kò sí àkókò púpọ̀, ṣùgbọ́n tá a wá ṣe náà ni pé ọ̀pọ̀lọpọ̀ lẹ́yìn àwọn tó ti lọ náà sọ pé àwọn fẹ́ bá gómìnà, wọ́n fẹ́ bá Oríyọmí Òkìkíọlá kẹwọ̀ọ́rìn wá padà sínú ẹgbẹ́ Accord. Mo kí gbogbo yín pé ẹ káàbọ̀ o. Ìwọlé yín, ayọ̀ ló máa jẹ́ sí wa o, adùn ló máa mú wa o, kò ní jẹ́ korò fún wa. Nbá mọ̀ kí n ti darapọ̀ mọ́ ẹgbẹ́ Accord lọ́lọ́run máa pe ọ̀rọ̀ Oríyọmí, lọ́lọ́run máa pe gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ dì camp wá sínú ẹgbẹ́ wa. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ọlọ́run ti fàṣẹ sí i lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Mo wá pe ọ̀gá mi, national chairman, Barrister Mbudem Maxwell, eh? Láti wá gba Oríyọmí sínú ẹgbẹ́ wa, ẹgbẹ́ Accord. Ó yá, ẹ máa bọ̀ o.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ní nǹkan kan ṣe lórí stage, a fi Ọlọ́run bẹ̀ yín, ẹ bọ́ọ̀lẹ̀ lórí stage yẹn, nítorí mú bọ̀, nítorí bí Alhaji Oríyọmí bí wọ́n ṣe ń bọ̀ ń bí àti àwọn bàbá wa nínú ẹgbẹ́ Accord, orí stage yìí máa kún. You have nothing doing here, please, we beg you, kindly move downward. You are blessed.
Ẹ jọ, including aspirants, àtàwọn aspirants náà, kẹ́ni kankan má tẹ̀lé Alhaji tó bá ṣe ń bọ̀ lórí stage. Ẹ jọ, gàbádáyà pẹ̀lú àwọn National Working Committee àtàwọn national executive tí wọ́n ti wà lórí stage.
Oríyọmí báyọ̀ lókèrè, ẹ pariwo ìbò.
Kí aspirants We are expecting Barrister Maxwell, national chairman.
Ẹ pariwo.
Ìbò rèé o.
Ẹ pariwo ìbò.
Ó bá yọ lókè o.
Ẹ pariwo ìbò.
Ìbò rèé o.
Ẹ pariwo ìbò.
Hello, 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 ẹ ṣé, ẹ ṣé. Ẹ jọ̀ọ́, gbogbo àwa tá a wà lójú ọ̀nà yẹn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á sọ̀kalẹ̀. Everybody, ẹ jọ̀ọ́, kí gbogbo everybody sọ̀kalẹ̀. Gbogbo wa pátápátá, yàtọ̀ sáwọn ìyá wa àtàwọn tí wọ́n dúró wájú. Ẹ jọ̀ọ́, gbogbo wa, for now, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sọ̀kalẹ̀ lórí stage, please.
Oríyọmí bá di gómìnà lọ́la o, ẹ má bá wí. Iṣẹ́ Olúwa àwa máa rí. Gómìnà ń bọ̀ o, gómìnà, gómìnà ń bọ̀ o. Oríyọmí ìjọba.
Bá a ṣe ń retí, ẹ ṣe o, bí alága ẹgbẹ́ ṣe ń bọ̀, alága gbogbogbò fún ẹgbẹ́ Accord, Barrister Maxwell Mgbudem, tí wọ́n ṣe ń bọ̀ níwájú láti wá gba Alhaji Oríyọmí Hamzat wọ inú ẹgbẹ́ òṣèlú Accord. Ohun tó kàn báyìí, bí wọ́n ṣe ń bọ̀ níwájú yẹn, gbogbo àwọn aspirant, ẹ jọ̀ọ́, kẹ́nì kankan má tẹ̀lé wọn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí stage lè gbà wá.
Dátì ẹ̀ mọ̀ làṣà tó lọ ní ìta o, làṣà tó lọ ní ìta. Dátì ẹ̀ mọ̀ làṣà tó lọ ní ìta, làṣà tó lọ ní ìta. Maxwell. Chukwu gozie unu niile, gozie unu niile. Chief Maxwell, ọ̀rẹ́ nínú ọmọ Igbo. Ẹ ò lọ́mọ ń na òdu, ọmọ iná òdu.
Thank you, thank you. Ẹ máa bá wa mú wá ní báyẹn. Thank you, God bless you.
Ẹ wá mọ́ ń na òdu, ọmọ iná
Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ibi awíládé yìí, ẹ jẹ́ kí ìdákẹ́jẹ́ tó nítumọ̀ wà. Ẹ wò kẹ́ tó kéwò.
Hello, hello.
Ẹ wò kẹ́ tó kéwò. Ẹ dákẹ́jẹ́ kẹ́ ẹ gba eré ayọ̀. Let's go there, sir.
Accord.
What name?
Accord. Oneness and progress. My people of Ibadan, great people of Oyo State, compatriots of Southwest, fellow Nigerians, the people have spoken. But before I go further, I would like to recognize my EXCO, the National Deputy Chairman, Aja Miriam, and my able and sagacious National Secretary, Honorable Ajaja, and my National EXCO of the National Working Committees and the Oyo State EXCO, and my party leaders from the whole Southwest. This speech will not be complete if I do not pause and welcome and appreciate our able governor, the governor of Osun State, His Excellency, Senator Jackson Adeleke, heavily represented by the political advisor and commissioner of political affairs and other advisors from Osun State. And also, Accord members nationwide. I appreciate all of you.
We are gathered here at the heart of the ancient city of Ibadan. Oyo State is home to Accord. Oyo State, when you talk of Accord, you talk of Oyo State. And when you talk of Oyo State, you talk of Accord. Our gathering here is not merely to welcome a man, but to affirm a movement, a movement of conscience, courage, and conviction. Because today, you can testify with me that Accord is not a movement. Today, Accord proudly received Dr. Oriyomi Abdulrahman Hamzat and his associates into our fold. This declaration is not about political arithmetics. It is about political purpose. It's about choosing a platform that listens, a party that remembers the people, and a movement that refuses to mortgage the future of our children. Ibadan has always been a city of thought, of resistance, of vision. From this city, ideas have shaped Nigeria. And today, from the same ground, we say, enough is enough.
Maxwell, they never hear am before. Now, now, they go hear am. They never sabi am before. Now, now, they go sabi am. Maxwell, let them know. Na God be number one o. Let them know. Na God be killer o. Let them know. Na God be number one o. Let them know. Na God be killer o. Maxwell, as e dey sweet us, e dey pain dem. As e dey sweet us, e dey pain dem. Ó máa dùn wọ́n pa ni. As e dey pain dem, e dey sweet us. As e dey pain dem, e dey sweet us. Ó máa dùn wọ́n pa ni.
Like I said, Accord stands here and said, enough is enough. Enough of recycled promises. Enough of government that remember the people only during elections. Enough of leadership without accountability, democracy without dividends, governance without compassion. For too long, past and present government have failed the ordinary Nigerians. Democratic Party was handed over by the people, but the benefit of democracy were captured by the few. And today, we said, this is not the democracy that our forefathers fought for us. This is not the Nigeria that we pray for. And that is why Accord exists. In Accord, we do not build around godfathers. Accord is built around the people. Accord is not driven by personal ambition. Accord is driven by public interest. In Accord, leadership is a responsibility, not a privilege. Power is a trust and not a trophy. Today, the entrance of Dr. Hamzat today strengthens our resolve in Oyo State and reinforces our growing presence across the entire Southwest. From Lagos to Ogun, from Ondo to Ekiti, from Osun to Oyo, Accord is arising. Accord is steadily and quietly and deliberately arising. And I assure you, Accordians all over the world, that in Accord we are building structures, not slogan, and we are offering solutions, not excuses. This declaration today sends a clear message that Accord is open, Accord is ready, and Accord is prepared to govern. And based on that, I hereby call the man of the moment, a man with capacity, a man with capability,
Stand for your mandate, we shall stand. For your mandate, for your mandate, for your mandate, we shall stand. For your mandate, we shall stand. For your mandate, we shall stand. For your mandate, for your mandate, for your mandate, we shall stand.
Ẹ ṣe o, olórin olórin Oríyọmí ṣe ń bọ̀, kò síbi tó máa dúró sí lórí stage. Sẹ́yìn náà rí báyìí. Ẹ jọ, gbogbo àwa tá a wà lórí stage, ẹ jẹ́ á sọ̀kalẹ̀ báyìí. Stage yìí ò lè gbà wọ́n. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sọ̀kalẹ̀.
Olókèlè kọlùṣẹ̀kẹ̀rẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sọ̀kalẹ̀, ẹ jọ̀ọ́.
Oríyọmí, ìpínlẹ̀ Ọ̀yọ́ ń pè ọ́. Oríyọmí o, Ọ̀yọ́ máa ń pè ọ́. Oríyọmí, Oríyọmí, wá gbọ́, wá dá wa lóhùn o. Òkìkí, wá gbọ́, wá dá wa lóhùn. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ń pè ọ́, wá ara wa jẹ́. Oríyọmí òkìkí, mọ gbọ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Ìtọ́ ti pẹ́, ẹ̀rọ ti pẹ́. Ìwọ lọ́la ní sọ̀rọ̀ lọ́rọ̀ ó fi ké o. Bámi Àyìndé òní lọ́rọ̀ gbòde lọ́wọ́ mọ́jọ́. Àyìndé mọ gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kẹ́ mọ kí n lẹ́ ọmọ olóró lẹ́kúnlé. Ọmọ orí sẹ̀pẹ̀ náà gbọ́ ní gàlégàlé. Lóòní mo wà lọ́dọ̀ àwọn bàbá mi ọ̀rọ̀ nílẹ̀ ọ́. Ilé Ọ̀yọ́ ń pè ọ́, Oríyọmí o. Ọ̀yọ́ máa ń pè ọ́, Oríyọmí. Oríyọmí, wá gbọ́, wá dá wà lóhùn o. Òkìkí ilé, wá dá wà lóhùn. Ọ̀yọ́ máa ń pè ọ́, Oríyọmí. Ọmọ arágbèrè ọ̀gá o, agbèrè ọ̀gá, ọmọ àyọ̀rọ̀ o, ọmọ àṣewọ́kọ̀ mọ́júlé koko, ọmọ pẹ̀tẹ́kẹ̀ mi wọ́n yà lábọ̀, ọmọ bàbá bá mi lábọ̀ ní mọ́gbọ́n, ọmọ mẹ́sẹ̀ náà jẹ́ ọmọ akíwáre ìmọ̀kìlẹ̀, ọmọ olóró lẹ́gúnlé, ọmọ sápá gàrí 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 gàrí. Òkìkí ní kẹ́ni mọ́rìndé bàbá òun òórùn kàtàrí gbọ̀ngbọ̀ngbọ̀n àbílà ara ní kẹ́ni mọ́rìndé ògbórí kọjá. Òkìkí kí ní bẹ́tà bàbá rẹ̀ kìkì ìwọ kìkì jìgìnì. Ẹ má fi wọ́kàn mi, ẹ sì má fi jìgìnì kan, torí bàbá yín tọ́kálá lọ́rẹ́ mọ́ tó ti ìka rẹ̀ káàkùn. Èmi bẹ̀rẹ̀ dọ̀ bàbá mi. Oríyọmí, máa rọra, ẹ̀ máa rọra. Yóò ṣe náṣọ mi, yóò sì mọ owó wálé o. Yóò ṣe náṣọ mi, yóò sì mọ owó wálé. Tàbá pàwọ́pọ̀ tó bá lè wálé, yóò tọ́jú wa lọ́kọ̀ọ̀kan. Yóò ṣe náṣọ mi, yóò sì mọ owó wálé. Bàmí Oríyọmí òkìkí mọ́ ṣe bá rí àdáyẹkẹ́ lọ. Gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́ ní 2027 kò ní wọn èbí rẹ̀ bàbá rẹ̀ òrè wọ́n ń ṣe. His Excellence.
Oríyọmí, bàbá ti rí ẹ, ògo la rí, ògo la rí, bàbá ti rí.
Ọdẹ Oríyọmí dé o, Oríyọmí ti fagbárí sẹlẹ̀ ọgbẹ́ àtàrí ní òjò òrùn ó bá gbọ̀n sọlẹ̀. Àdániwáyé pẹ̀lú àwọn àyànfẹ́ rẹ̀, gbogbo wọn ti rọ kiri ká ọ lọ́lọ́bọ̀n bá rẹ̀ fífọ́ pàtì ẹ̀dá gbẹ̀dù ìgbẹ̀dù ara, ìgbẹ̀dù ọ̀rọ̀ àti gbẹ̀dù ìpèdè. Àdániwáyé ti fi fún ọ nípèdè rẹ̀ fi kà sí ara ọ̀rẹ́ ọlọ́run ọ̀tá ìkà ló fi jẹ́ pé bí kànákànná bàná mẹ́ta gbogbogbò nígbàlejò ariwo Oríyọmí o. Ìtàkùn tí jìrọ̀ kì í kú o, atẹ́gùn kan kì í tì í pẹ́. Ọmọdékúnlé ò ní sí ìwé o, Hamzat ò ní sí ìsọ, ìsọ̀rọ̀ rẹ ò ní dọ̀rẹ̀, ìpèdè rẹ ò ní dọ̀rẹ̀, ayé ò ní mú àlóhùn náà lọ. Bẹ́ẹ̀ ó bá lè jáwé lé o, bẹ́ẹ̀ ó bá lè jáwé lé, ẹ má ṣe kéwé kúrò lórí àṣàwélé. Bẹ́ẹ̀ ó bá lè jáwé lé, ẹ̀yin ọlọ́tẹ̀ o, bẹ́ẹ̀ ó bá lè jáwé lé.
Progress! My fellow Accordians, I'm so excited to stand before you to receive and welcome a man of integrity, a man of honor, a man of capacity, a man of capability, a man with everything that you need as a leader to govern this state, even to govern Nigeria. It shows that our God has come of age. Like I said before, our gathering today is not just mere gathering, it's a movement, a confirmation of a movement, a confirmation that Accord has taken the center stage in the politics of this nation. A confirmation that Accord is the alternative that the people have been looking for in order to redeem and to help the people of Nigeria from the shackles and the wickedness of the present government. As a party, we have started the movement in order to take over the governance of this nation. Accord! Accord! One nation, progress! Today, beside me is a man of the moment. We all gathered here because we are happy to receive this man into our fold. It is a real privilege and honor for me as national chairman of Accord and on behalf of the National EXCO and Accordians all over the world to receive into our fold officially, because he has already done the needful. He already gone to his ward and registered officially, but we want to unveil him and receive him officially into our fold so that the world will know that he's now a member of Accord. Dr. Hamza, I officially welcome you into the Accord family. This is his membership card.
Oríyọmí, káàbọ̀ sílé o, káàbọ̀ sílé o, káàbọ̀ sílé o,
Káàbọ̀ sílé o.
Ṣẹgbẹ́ àkọ́ o,
Káàbọ̀ sílé o.
ṣẹgbẹ́ àkọ́ o,
Káàbọ̀ sílé o.
Káàbọ̀ sílé o,
Káàbọ̀ sílé o.
Káàbọ̀ sílé o,
Káàbọ̀ sílé o.
ṣẹgbẹ́ àkọ́ o.
Káàbọ̀ sílé o.
Oríyọmí, gbogbo lẹ́ǹkì o, gbogbo lẹ́ǹkì ẹ̀. Ọmọ Musa, gbogbo lẹ́ǹkì ẹ̀ o.
Gbogbo lẹ́ǹkì ẹ̀.
Abdulramoni, gbogbo lẹ́ǹkì ẹ̀ o.
Gbogbo lẹ́ǹkì ẹ̀.
Oríyọmí ọmọ Musa, wọ́n bú ẹ bú ẹ kò lè dúró. Ìpàdé ọ̀hún kò ṣe lásán, èbúté bú ayẹ. Èbúté bú ayẹ o. Adáyọ̀ ọdún sọ ẹ̀mú kọ́kọ́rọ́ ẹ fi ilẹ̀kùn ìkùsọ̀tọ̀lọ́. Ẹ̀mẹ́gbẹ́ ìkẹ́. Ẹ̀mẹ́gbẹ́ ìkẹ́ dògbòdé. Orí omi jẹ́ kó máa bú ẹ o, jẹ́ kó máa bú ẹ. Jẹ́ kó máa bú ẹ o. Wọ́n bú wa bú wa kò lè bú wa. Ìpàdé ọ̀hún kò ṣe lásán. Èkúté bú wa. Ó ní àwọn ayé. Àwọn ẹlẹ́nu ló sọ̀rọ̀. Wọ́n lè sọ̀rọ̀ tó wù ó. Ó ṣàìsọ ọlọ́run ọba.
Oníṣàkóso àwọn ayé. Alẹ́nu rẹ̀ sá o.
Orí ọmí àwọn kọ́nà dára kí ló ń ṣe wọ́n o. Ọ̀rọ̀ ń sọ̀rọ̀ kí ẹlẹ́dùn bá rẹ̀ kó bá.
Tó nínú ológo, ẹ yẹra fún wọn. Olófò tó nínú ológo, ẹ yẹra fún wọn.
Thank you. Thank you. Now also, there are some of dignitaries from various political parties that are also decamping into Accord. So, and not only that, we mention their names, I will welcome them officially. And I'm also using this opportunity to call all Nigerians, wherever they are today, we are telling them they should come and join this family. Accord is a family. Accord is a movement. Accord has been positioned by God in order to redeem this nation. We are calling them. They should forget about the expired political parties. They should forget about the political parties that have turned this country upside down. They should come and join a party, a progressive party, a party that has the interests of Nigerians at heart. Accord today and tomorrow and forever is a party for the masses, a party for the people, a party that cares for the welfare of Nigerians. And that is why we stand here today. I'm calling them from the east to the west, from the north to the south of Nigeria, wherever you are, we are calling you. Our platform is open. Our party is open. And we are ready to govern this nation. Having said that, Doctor, I would like the people that are joining at the campaign, for you to like mention their names so that they can come and we present them to the people.
Accord! Accord! Thank you. Alhaji Abdulateef Arowosaye.
Accord! Accord!
Alhaji Honourable Wale Ajani. Honourable Wale Ajani.
Accord! Accord!
Alhaji Akeem Ọláìtàn láti Oríire Local Government Ògbómọ̀ṣọ́ from PDP.
Accord! Accord! Ẹ máa tẹ̀ sójú ẹ̀.
Alhaji Omar láti PDP. Alhaji Ọláìdé Maruf, Ìbàdàn North Local Government.
Accord! Accord! We are for the masses.
Alhaji Abdulateef láti PDP, Akínyẹlé Local Government.
Accord! Oneness and progress. We are going to make it together. Accord!
Oneness and progress.
Alhaji Seriki láti Ṣakí, Òkè Ògùn.
Accord!
Oneness and progress.
Accord! Aṣọṣe fún wa o, ẹ máa tẹ̀ sójú ẹ̀. Accord!
Prince Adelore from Ibadan North Local Government.
Accord! Oneness and progress. Ó ti ṣe é ṣe.
Barrister Ademola Adeniji, Kájọlá Local Government.
Accord! Ẹ máa tẹ̀ sójú ẹ̀. Accord! Accord!
Oneness and progress.
Owólabí Adémọ́yèjọ, Ògolúwa Local Government, Ògbómọ̀ṣọ́.
Accord!
Oneness and
Àtàgbà kó wádà, ẹ tẹ̀ sójú ẹ̀.
Babu Shaka.
Alhaji Lukman Adéyanjú Adédìbú, Ọ̀yọ́.
From PDP.
Accord. One Nation Progress.
Okay, thank you.
Accord.
One Nation Progress.
Oríyọmí dé. Oríyọmí dé.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.